Ẹ lọ fi gbọ́lú ẹ̀ láyà.
Padà síwájú ní Dúró báyẹn.
Ẹ̀rọ lọ́nà lélẹ̀.
Of the grassroots ní iléeṣẹ́ Owutu FM yẹ̀ṣẹ̀lẹ̀ o, máa gbọ́, má yí kúrò níbẹ̀ o. Ètò tó gbámúṣé, polówó ọjà kájébù gbẹ́jẹ́, ètò tó fa kọyọ níléeṣẹ́ Owutu FM láti máa gbọ́ níléeṣẹ́ Owutu FM, the mouthpiece of the grassroots. Yẹ̀ṣẹ̀lẹ̀ lórí bẹ́ẹ̀ níléeṣẹ́ Owutu FM. Ẹ̀ má yí kúrò níbẹ̀, má gbọ́, Yẹ̀ṣẹ̀lẹ̀ náà ni.
Thanks for watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.